Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Tẹ́ bá gbé wá, máa fún yín back to back, máa fún yín jẹ, máa gbà gbó sí yín. Àlòrẹ́ ẹni tí ò bá nífẹ̀ẹ́ èèyàn, tó bá ti nífẹ̀ẹ́ mi, kí n yọjú mi fún ẹ, kò ní tẹ́ ẹ lọ́rùn. Náà bàbá yìí, tí mo ṣe béèrè wípé ta ni ó jẹ ẹ̀bi, mo máa play fídíò yìí tán fún yín. Bàbá yìí ń sin ara àwọn olórí North ni, torí àwọn tó wà lórí TikTok tí mi kí lè play ẹ̀ fún ẹ, ó dẹ̀ ń dùn mí because mo like àwọn tó wà lórí TikTok gan. Mo like everybody. Ẹ bá mi tẹ thumb up, ẹ bá ti share video, ẹ bá mi share video, ẹ bá mi tẹ thumb up, ẹ bá mi tẹ love and like button lórí show yìí, ẹ bá yẹ kàn flag ẹ. Yorùbá is not for only one particular whatever religion. Bàbá yìí ń sọ wípé ìyẹ̀hùn ìyá Rẹ̀mí Tinubu, ṣe mọ̀ pé wọ́n lọ ń jọ̀wọ́ sí OAU, wọ́n ní OAU làwọn ti jáde níbi tí kábíyèsí Ọ̀ọ̀ni, kábíyèsí, happy birthday, ẹ bá wa kí kábíyèsí wa Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni, happy birthday bàbá. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé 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 rẹ̀. Ẹ gbó, ẹ tọ́, ìrùkẹ̀rẹ̀ àdókìní mọ́ yín lọ́wọ́. Àwọn ọba, àwọn ẹṣin ọba wọn á jẹ kó pẹ́, àwọn olórí náà wọn á pẹ́ láàfin bàbá. Bàbá náà ò ní kánjú kú, àwa náà ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹ bá wa kí bàbá wa Ọ̀ọ̀ni, happy birthday bàbá. Yídà ẹ̀yin bàbá yìí, yídà ẹ fẹ́ ọ ẹ fẹ́, tipátipá ẹ ń padà bọ̀ ńlé. Èyí kan ní 17th of oṣù wo la wà yìí? 17th of October 2024. Ẹ̀yin bàbá wa, bóyá ẹ fẹ́ o, bóyá ẹ fẹ́ o, ẹ ń padà bọ̀ ńlé. A máa gba Yorùbá nation. Àwa lè bá yín fà fúnra wa, ṣùgbọ́n ànígbà kẹ́ni ẹlẹ́ni bá wa bá yín wí. Bàbá yìí wá ń sọ̀rọ̀. Kábíyèsí, ìyá Rẹ̀mí Tinubu, first lady, wọ́n lọ sí OAU, wọ́n lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni, wọ́n wá gbé 1 billion kalẹ̀. Bó ṣe yẹ pé ebi ń pàlú, 1 billion yìí yẹ kẹ́ fi dáko ni. Wọ́n láwọn gbé 1 billion lẹ̀. Ọ̀nà tí wọ́n ṣe nílé Ifẹ̀ tó náà fi sọrí ìyá Tinubu, ìyá Rẹ̀mí, àwọn náà ṣe ní bàǹbá sì la wà, àwa làwa ní Pasuma o, nígboro Mushin gangan làlàbí wà. Ìyá fún wọn 1 billion. 1 billion yìí ní àwọn ará òkè ọ̀yá wá bọ́ ọ̀tá tí wọ́n ń bínú sí. Ta ló jẹ̀bi? Ta lẹni tó jẹ̀bi? BOS ní kẹ́ bá wa like, kẹ́ bá wa love program yìí, kẹ́ bá wa thumb up. Ẹ ṣe ìjà àwọn tó nífẹ̀ẹ́ mi wọ́n kúkú pọ̀ bíbí. Ta lẹni tó jẹ̀bi 1 billion? You will call him, Mr. Hafiz, you will call him, please. You will just give me a second. 1 billion tí wọ́n fún wọn, tí wọ́n fún wọn ní ẹ̀hún Ọ̀ọ̀ni dẹ̀kọ́ náà fún OAU náà fún. Làwọn náà ti bá gbé epo parí o. Wọ́n ní ìlú le, wọ́n lọ donate 1 billion. Wọ́n lómi ń gbé wọn lọ nílẹ̀ Haúsá, wọ́n ní wọn ò ṣe nǹkan kan. Wọ́n lọ donate 1 billion. Nígbà tí wọ́n pa wọ́n ní ṣáṣá, tí wọ́n sun gbogbo ọjà, bàbá Tinubu lọ lè Haúsá, ó lọ fún wọn lówó ni. Yorùbá wùyẹ lẹ́nu fífẹ̀ yìí ló ń pariwo, àtàwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù, àwọn là ń pariwo pé ọjà jó ní ẹ̀hún ṣáṣá, Fúlàní àti Yorùbá, Fúlàní pa Yorùbá, ẹ̀dẹ̀ tún lọ lè Haúsá lọ fún wọn lówó. Ọjà tó lẹ́kọ̀ọ́, Lagos Island, lẹ́yìn ìkúlẹ̀ bá Tinubu, bàbá Tinubu ò fún wọn ní ṣíṣì, àbọ̀ fún wọn lówó. Ẹ̀yin ará Èkó, ṣé wọ́n fún yín lówó? Kọ́bọ̀ wọn ò fún wọn. Ọjà tó ní Kánò, 50 million. Ọjà tó ní kinní kan, 50 million. Gbogbo ọjà tó jó ní àsìkò bá Tinubu, 50 50 million bá Tinubu lọ fún wọn. Ṣíṣì wọn ò fún wọn lẹ̀ Yorùbá. Talent tó wà ní ẹ̀bí nísìn, because ẹ ti sọ fún wọn wípé àwọn ọmọ Yorùbá o, bóyá ẹ sọ fún ọpọ mẹ́ran ni wá ní o, bẹ́ẹ̀ tó pé àjẹ́ ọ̀kan ní ayé ni o, bẹ́ẹ̀ láàwúlò ni o. Èmi ò mọ tẹ́ ẹ fi wá pè fún wọn o. Tó.
Fi wá jẹ́ wípé wọ́n wá gbé 1 billion kalẹ̀ fún wọn nílé Ifẹ̀, àwọn North wá ń jáde wípé wọ́n ṣe fún wa ní 1 billion. Ẹ bá jẹ́ ká máa gbọ́ lọ ná. I have a video here mo fẹ́ play fún yẹn, ká máa gbọ́ lọ.
We are Nigeria. We have freedom to speak for ourselves. We have freedom to tell what it is happening. As far as I'm concerned, she don't have to even to say this. She wanted to donated 1 billion to Ooni of Ife in the palace, and people at Maiduguri suffer, flood with the old vote they give. She did not donate anything to them. And why don't you donate that 1 billion while the husband was not the president? And mind you, this is the same person they budgeted 1.5 billion, says she maintaining her office. Which office? Do we vote her? Do we vote First Lady? It's not constitutional. It's unconstitutional. Anything First Lady is unconstitutional. It's not in our constitution. We don't vote her.
That the hardship Nigerians are complaining. But don't you think the hyperinflation is a phenomenon globally?
There is nothing like globally. They think, look, even Nigeria, they live softer more than we do. Even Mali, even the Burkina Faso, even Benin Republic, they soften you put to your people. They soften you made them to land in the soft target. But this is hardship is too much in Nigeria. Since with my age, I have never seen this type of a problem where you go up to a market and buy guinea corn 120,000 from 8,000 when the president come up, from 8,000 to 120,000, and you are telling me something because the road, where is, just tell me where the husband commissioned any road in the north for the one year. We agree it's not the cause. Where does he commission? The north as a vote to president is a regrettable.
Senator Remi Tinubu appeal more time.
How? When we die? When you cannot feed one square meal and you are telling me to time all the time, give me a time. We give a time of one year. He's giving a contract of 15 trillion from Lagos to Calabar when we don't have a single road, single road that we can motorable from here to Kaduna, zero. From here to Keffi, zero. Look at even inside the town when you enter from Mararaba, along that Ado, there's a queue of go to the deep hole that if you fall, maybe your 40 Kutoba will get out inside a town. What inside the town, not even outside. Inside Nasarawa, when you're coming, before you pass, you welcome to Abuja. Oh, look, we don't need to deceive ourselves. This is the worst government that we have ever seen in Nigeria.
This subsidy removal that Nigerians have been talking about.
Kó tó tó máa sọ lọ ná.
2023 Kwankwaso and Obi, Atiku, all of them, they promised to remove this fuel subsidy.
When you are removing this fuel subsidy, you must have consoled what will be impact before it. What is my impact? When you remove the fuel subsidy, what do you use the money for? Where is the money? Who is in position of that money? Where is the money? You remove the fuel subsidy, fine. You are not paying it. Then you use the move on the soft target. Buy food where the masses can be able to buy. Put the fuel where people can be able to buy fuel. Take a road inside city. There's no go slow again. No traffic because people doesn't even, they park their car. Tell me somebody is in Masaka and the president is making even a pronouncement that he put a salary of 70,000. No, nowhere in the world where they're paying a worker 70,000 minimum. Nowhere in the world. Even
Ẹ bá mi share fídíò yìí torí máa gbà máa ètè gbà káwọn èèyàn pé wọlé bẹ́ẹ̀ tí mi mọ tí mo fi fóònù yẹn sí. Màá dìde kó mi bí bóyá kẹ́ máa gbọ́ lọ, kí n sáré dìde kí n lọ mú kí n lọ wo tí mo fi fóònù náà sí. The not agreed, yes, they are. If you say they are, they are. Má bínú, dákun àti ìmọ̀ṣẹ́.
Common Chad or Cameroon where they don't have even something in Chad. Nobody is receiving less than 200.
Ah.
The lowest pay, where you are 70,000 all the time, you say you put minimum to 70,000. Okay, you are giving me 70,000. I live in Masaka and they are paying 3,000 transport every day come, 1.5 because of this fuel subsidy you cost for us. Then what is my salary? I have to borrow that because when you put it times 30, that is 90,000. So 90,000 now, my salary is 70,000. So I have to go and borrow 30,000 to pay, which means my family and me, there's no feeding, no going to school. We remain where we are and they are working. I only hang ID card, say I'm going to work. You will come out and the wife will tell you, say, this your work, guy, is better you stop so that we'll be selling another thing in the house. It's more better. Me, instead me to pay that 70,000, it's better I go buy groundnut, continue selling by the street. I know, yes, I can achieve something than giving me 70,000 and even proud to make it. It's a shame to even pronounce 70,000 for a salary of a minimum of somebody who is suffering. Okay, how much will you buy a rice? Rice goes, a mudu go for 4,000. So what? How will you buy it?
How your children can never taste right in the whole month because your transport alone have finished the money, even you need to borrow 30,000.
Some Nigerians are still insisting Mr.
Wahala.
Council to make anti-government comment.
Who is that person can sponsor Gololo? Who is the person? They don't want the person that can sponsor me. Me, I sponsor myself. I sponsor myself. Even when I was in the military, nobody sponsor me. Ask my record in the military. When they want to talk, I talk. I don't care whom you are. I don't care what it is. As long as it's for the masses. Me, I
Bàbá for the masses, mo ń bọ̀ ó. Wàláì, irú iṣẹ́ wo ni mo ń ṣe lẹ́yìn ìgbà yìí? Bàbá for the masses. Ọmọ Yorùbá, 1 billion péré òun ni wọ́n fún yín lógún dé yẹn o. 1 billion péré ni wọ́n fún yín lẹ̀ Yorùbá ní àgbákòdé yẹn. Ẹ wo ọdún tí wọ́n ti ń fún àwọn North lówó. Even though that 1 billion kò kàn mí lẹ́nu o, ṣùgbọ́n ọmọ Yorùbá lèmi. Mi ò ní wọ́n pé àwọn bàbá wa Ọ̀ọ̀ni ibẹ̀ ṣe pè wá fún wọn. A ti sọ fún yín, a ti sọ fún ẹ̀yin bàbá wa wípé ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́, ó ń ṣe warm up ni. Tó bá ṣe warm up, tó gbé weight, tó jẹun kánú tán, ó ń bọ̀ wá bá ẹ̀yin bàbá wa. Sọdí àbí òde Yorùbá wuyì aláwọ̀ lílọ, sọdé àbí kò dé? Mo sọ fún yín pé ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́, ìyà yẹn ń ṣe warm up ni. Tó bá gbé weight, tó gbé weight, tó yó tán, àló ń bọ̀ wá bá yín. Ṣó wá bá yín sàbí ò wá bá yín? Ó ti di tiyín náà sìn. 1 billion péré. Even mo lè má ní 1 billion o, ṣùgbọ́n 1 billion péré ló jẹ́ nínú owó tí àwọn náà ti gbà ní Nàìjíríà. Ọ̀ọ́ni náà bẹ̀rẹ̀ sí ní drag yẹn o pẹ̀lú first lady. Ó dé, olórí, ẹ ṣé, mo dúpẹ́. Ìyà yẹn dé sí ìtìjú tẹ, because bí ṣe ń sọ̀rọ̀ yìí sọ ní ẹ Yorùbá wuyì, wọ́n fẹ́ lọ mú mo mọ iye ọba tó máa sign pé ẹ lọ mú. Ẹnu ẹ ti gbọ́rọ̀ jù. Ẹ̀yin ọba wa, ẹ máa sign ní ẹ ní ọmọ yẹn ti lè sọ̀rọ̀ jù, ẹ lọ mú. Ẹ̀bẹ́ yìí ọlẹ́yin lẹ sign orúkọ Abíọ́lá. Èmi kúkú kọ́ ni mo sọ. Wọ́n tọ ọlọ́lọ́yìn Sunday Igboho, wọ́n lẹ́yìn ọba wọn lẹ̀ mọ́ ń pa ẹ̀, wọ́n lẹ́yìn governors wà ń bẹ̀, ẹ̀yin bàbá wa ń lẹ̀ Yorùbá ní gbogbo yín lẹ̀ mọ́ ń pa ẹ̀. Tó tèmi ò lè jọ mí lójú. Ó dé o, ó dé bá yín. Ọ̀ọ̀ni olórí ládéládé, His Royal Majesty, the one and only olórí ládéládé of Yorùbá land, Adéyẹyè Ògúnwùsì, arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn tó jẹ́ pé ẹ̀gbẹ́ ò dùn. Olórí ibú èèyàn ni ò fẹ́ ta sí. Bàbá yìí ni wọ́n ń drag yìí nísìn. Ó yẹ wá sọ̀rọ̀. Wọ́n drag yìí, wọ́n drag first lady. Ó yẹ bọ́ọ̀tà kẹ́ wá sọ̀rọ̀ tó yà ní ká dá dúró. Wọ́n ní àwọn kan ní illiterate ní Sunday Igboho, kò lè gba Yorùbá nation fún wa. Èmi mọ̀ pé ìwé náà fi gba Yorùbá nation o. Nígbà tí àwọn bàbá Bánjí Akíntóyè tí wọ́n lọ sí school, tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Sunday Igboho o, wọ́n ní Sunday Igboho lè gba Yorùbá nation fún wa o, ẹlẹ́bọ ni o. Bóyá ẹ̀sìn alẹ́ gba Yorùbá nation, èmi ò mọ̀ o. Wọ́n ní Sunday Igboho lápá nínú ayé, kò ní gba Yorùbá nation fún wa. Ẹ̀yin bàbá tẹ́lẹ̀ lápá nínú ayé, ẹ̀pọ̀n yín náà ti ń fà yìí. Wọ́n ti mẹ́pọ̀n yín dáná, ti bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀pọ̀n yín. Kí lẹ máa ṣe báyìí? A sọ wípé ìjà tó ń jẹ àwọn ọmọ yín lọ́wọ́ tẹ́ ẹ̀ dìde yìí, ìyà yẹn ń ṣe warm up ni. Ìyà yẹn ti wá jẹ, ó ti gbé weight, ó ti rán iṣan, ó ti dé o. Kò kanlẹ̀kùn báyìí, ó wọlé straight. So tẹ́ bá ń gbọ́ so ṣé alábá musa, ó bá musa wọlé wá bá yín ni. Ìyá dé àbí ìyá òde? Ẹ̀gbin dé àbẹ́gbin òde? Nítorí 1 billion náà ṣe ń drag yín báyìí. Àbí àwọn tara tún máa sọ̀rọ̀ náà ni tó wà ò nígbà kí wọ́n wọ̀ yín lẹ̀. Tábà wá dúró, tá a gba Yorùbá nation tiwa, tá a dá dúró lórílẹ̀‐èdè tiwa, tẹ̀yìn ọba tẹ̀ ń fi ọba, wọ́n máa ń fi ọba fẹlá ńlẹ̀ Yorùbá ni. Wọ́n máa ń fi ọba fẹlá ni. Kò sí tẹ́fẹ́ ṣe nísìn tí olórí wọn lé Haúsá tí ò ní wá dúró síbẹ̀. Even Aláàfin Ọ̀yọ́ tẹ́ ẹ̀ tí ì rí jẹ ìbẹ́ mọ tó wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́, wọn lẹ́ni tó wá láti ilẹ̀ Haúsá náà fẹ́ fi jẹ Aláàfin Ọ̀yọ́.
Oh, ìwọ ọ̀dọ́ tó ṣe ń ṣe ẹgbẹ́ ìsìlámù ẹ̀dá káyọ̀ tí a padà ta ògùn gbà mí ò ní, èmi ò sí lára àwọn tó máa sọ pé wọ́n á pa wáàsí fún yín. No more wáàsí. Ẹ tẹ́tí ẹ̀ bá ti fọ́ nínú ike tí yín fọ́ dànù, mo kí ẹ̀. Aláàfin Ọ̀yọ́ ń sọ pé wọ́n rí jẹ ọ̀nà tó ẹ̀ tó fà lè fún wa láti North, wọ́n fa èèyàn fún wa láti North láti jà Aláàfin Ọ̀yọ́. Omi fẹ́ máa bọ́ lójú mi. Wọ́n fa èèyàn Aláàfin ikú bàbá yèyé, ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pọ̀, ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Aláàfin ò ṣe é rí fín. Ó wá ní èèyàn tó wá láti North, látàrí àbí wọn lọ pé yẹn ti wá ló máa já. Àwọn máa ń jà sí o, ìfagun òyìn ọba mọ́. Ẹni tó yẹ pé wọ́n sọ sórí ẹ̀, wọ́n ní bàbá ẹ̀ níjọ́ kìíní àná tó wà níbẹ̀ kò jọba o. Wọ́n bàbá yẹn sọ o kìbá, ṣùgbọ́n wọ́n ròyìn sí bàbá wọn fi gbogbo tó ìṣẹ̀ṣe wa rẹ́. Wọ́n ní bàbá wọn gan-an, wọ́n náà ń jà fún wọ́n náà kọjú àwọn bàbá ẹ̀ gangan kọ́, bàbá bàbá ẹ̀. Wọ́n ní bàbá bàbá ẹni yẹn ó kọjú àwọn Yorùbá fún àwọn North ni. Wọ́n ròyìn sí bàbá bàbá onítọ̀hún fi ojú àwọn ọmọ Yorùbá rẹ́ nígbà yẹn. Wọ́n ròyìn o, wọ́n fi tì náà àti ìrànláàfin jẹ, àràláàfin Ọ̀yọ́ jẹ. Wọ́n ti mú bàbá wa, bàbá Tadéníkáwò, wọ́n ti mú wọn dání báyìí nísìn, àti ìyá Rẹ̀mí Tinubu. Yorùbá ẹ bí ṣìláàmù sẹ́yìn tẹ́ máa gba Yorùbá nation ní ká lọ máa ṣe bọ́. Ṣáínà tó ṣe fóònù ọwọ́ ẹ̀, ẹlẹ́bọ ni. And Yorùbá nation kì í ṣe fún ẹni ẹ̀sìn. Yorùbá nation wà fún gbogbo ọmọ Yorùbá ni. Wọ àwọn pípì ìjọ tí wọ́n ti ń fún wọn ní owó, ìjọ tí wọ́n ti ń kó owó fún wọn. Ó ní omi gbé wọn lọ ní kí lórúkọ ẹ̀, ní Bọ̀ọ̀nù. Omi gbé wọn lọ ní Bọ̀ọ̀nù. Ìyàwó Ọ̀ọ̀ni, mo ní ìyàwó Ọ̀ọ̀ni, ìyàwó First Lady Rẹ̀mí Tinubu, ó lọ ń fún wọn ní 1 billion ní Ilé Ifẹ̀, àbí? Okay, kí ni next to do? Ṣé ká play ẹ, ká gbọ́rọ̀ lẹ́nu Àdìsá ọmọ aládìkún òòṣà? Ẹ bá wa tẹ̀tàn pọ̀ lórí iṣẹ́, ká gbọ́rọ̀ lẹ́nu ọmọ aládìkún tán yẹ fẹ́ gbẹ̀mí ẹ̀ sọ̀rọ̀ Àdìsá.
Àwọn bàbá wa lẹ́kìtì, wọn làwọn kó sọ́jà wa bẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kí wọ́n wọnú oko yẹn lọ, wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ lọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo.
Á dá fún ẹ.
Àwọn náà ni wọ́n á kó wá sékìtì à nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣe tán yẹ ká sí Fúlàní ó kú lórí ilẹ̀ wa, ara ìta oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn ará ìtàkù àwa sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Wọ́n á sọ gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ mọ̀jà fàjẹ̀gbẹ̀, ẹ mọ̀jà dàgbòrò. Wọn ò fẹ́ nífẹ̀ẹ́ mi gan. Èmi mọ̀ àwọn eléyìí pẹ́ ń tàn mí, èmi ọ̀tẹ̀ ẹ̀ tàn mí. Tẹ́ bá ń tàn mí, wọn àmọ̀ fúnra mi kẹ́ ń tàn mí.
Àti ànífẹ̀ẹ́ tó bá lọ́pàá ànífẹ̀ẹ́ ayé onítọ̀ máa ta ni.
Kò nítumọ̀. Eléyìí ni ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu bàbá wa kíkanjú Sunday Igboho, ọmọ Yorùbá tàtà lórí ìkànnì ọmọ Yorùbá tàtà náà lẹ́wà.
Ẹ jẹ́ á gbọ́rọ̀. Bàbá yín wò lẹ wá káàkiri. Bàbá yín
Ọ̀rọ̀ tí Sunday tán ní Sunday sọ rèé o, fídíò tán ní Sunday ṣe rèé o.
Ọ̀rọ̀ tán ní
tí wọ́n lọ
Nígbà kan sínú gbogbo ẹ̀, àwọn náà ni wọ́n á kó wá sékìtì.
Pa, ṣùgbọ́n kò sí nǹkan kan o.
Ọ̀rọ̀ tán.
Ẹ bá pè lórúkọ tó wù yín.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní. Now, Sunday Ìgbòho ẹlẹ́bọ ni according to you guys. Bẹ̀yẹ sọ abẹ́lẹ́bọ kọ́ ni Sunday Ìgbòho according to you. Àáfàá mélòó ló dìde tó ń sọ ohun tí Àdìsá sọ yìí? Pásítọ̀ mélòó ló dìde tó ń sọ ohun tó máa ládìkún sọ yìí? Babaláwo mélòó ló dìde? Ẹ wo máa yẹn bó ṣe rí bẹ̀ yẹn. He is stressed out nítorí ọ̀rọ̀ Yorùbá. Buhari wà ń bẹ̀, ó lóun fún àwọn agbésùmọ̀mí ní amnesty, ó kó wọn sínú oko Èkìtì. Ẹ̀yin tá bá ti ń tẹ̀lé mi tipẹ́, Mo ti play fídíò yẹn rí. Àwọn tí wọ́n pa àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹjọ́ yẹn, tẹ́ bá ti ń tẹ̀lé mi, tẹ́ bá pé mo play kíní yẹn, Ọlọ́run bá mi ṣọ́ yín, Mr. Ayinde Charles, Ọlọ́run bá mi ṣọ́ yín. Tí bá ti wò lọ́dọ̀ mi rí, ẹ jẹ́ kí n mọ̀. Àwọn tí wọ́n pa àwọn ọba Èkìtì, ẹ bèrè pé èló ni wọ́n gbà. Please, if you have watched it on Yorùbáwùyí àgàgà tó wà lórí YouTube, ẹ bá mi kọ sí comment section. Fún gbogbo ẹ̀ṣẹ̀ ń tẹ̀lé mi, ẹ máa wo comment section, ẹ máa rí níbẹ̀. Tó wà lórí Facebook, tó bá ti rí, ẹ bá mi wò ń bẹ̀. Mo retí kéèyàn kan kọ kí n ṣe kíní ni, kí n pin ẹ. Ẹ ṣe nas nas, thank you. ₦10,000 ní wọ́n gbà náà fi pa àwọn ọba yín. Torí ₦10,000, àwọn ọba tí wọ́n pa lẹ́kìtì. Torí bàbá yẹn ní Ìlọrin làwọn ti wá sẹ́kìtì. Ah, ẹ ṣe àwọn fans mi, ṣé àwọn fans mi, comment section ni mo ti máa ń dá wọn mọ̀. Comment section ni mo ti máa ń dá àwọn fans mi mọ̀. Wọ́n máa wò báyìí. Èmi ò kí dédé ṣe show, tí máa ṣe show tí a máa mú point 10. Mo ti pin yẹn, àwọn tó ti wò náà kọ́ síbẹ̀. ₦10,000, àwọn ọba aládé tí wọ́n pa lẹ́kìtì tí kan escape ni wọn, 10,000 sílẹ̀. Èló ni 10,000? Mo kọ́ mo gbà 10,000. 10,000 ni wọ́n gbà tí wọ́n fi pa odidi ọba mẹ́ta ńlẹ̀ Yorùbá. So ìwọ tó jẹ́ nǹkan kan nínú ayé, bẹ́ẹ̀ ó bú ṣìlámù, ó bú ṣìlámù, ó bú ṣìlámù, wọn ò lè gba 2,000 kó tó fà ẹ̀pọ̀n ẹ. Ẹ̀pọ̀n ẹ̀gbọ́n ò lè wù ju ₦1,000 lọ. Wọ́n ti fún 1,000, wọ́n kàn gé ẹ̀pọ̀n ẹni torí ò jẹ́ nǹkan nínú ayé. Kí a gbọ́ pé wọ́n mú wọn, wọ́n dẹ̀ kà á dẹ̀ gbé wá fún yín. Ṣé lẹ́yìn ìgbà yẹn ti gbọ́? Ṣé ti gbọ́ nǹkan kan lẹ́yìn ẹ̀? Ẹ lè gbọ́ ń pa ìbáwọn ọba Yorùbá ni tàbí àìjẹ́ báwọn ọba, àwọn ọba, ìbáwọn ọba Yorùbá ni. Ẹ kí wá ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Kí lẹ́yìn rò pé lè ṣẹlẹ̀? Kí lẹ́yìn rò pé lè ṣẹlẹ̀? Nothing tó máa ṣẹlẹ̀. Wọn gbọ́n pa, wọn gbọ́ anything. Wọ́n ṣe lè fún wọ́n lè donate 1 billion kí gòbè wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó yẹ pé owó tí wọ́n fún wọn ní ilẹ̀ Haúsá ń gbà yẹn. Ọ̀rọ̀ flood tí màá yẹn sọ is over, but owó yẹn pé 1.7. Ok, yẹ kí n máa pílò lóye lọ. Ìwọ Yorùbá gidi àbí kí ló pẹ?
Kò sọ jù báyìí lọ. Ẹ̀yin náà tún tún fídíò yẹn gbọ́n bẹ̀rẹ̀.
Ẹ gbọ́, ẹ máa gbọ́ lọ.
Wọ́n wá ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wá bẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty.
Amnesty, ó kájọ sí wọn lọ́rùn.
Wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà olóhùn fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n kó wá sékìtì. À nídìí wọn.
A nídìí wọn.
A nídìí wọn.
Sọ yẹn kì í ṣariwo lásán, kì í ṣariwo ọjà.
A nídìí wọn. A nídìí wọn kọ́kọ́ sì síwájú.
Ṣé o rò pé Meeting lásán, ìpàdé lásán làwọn bàbá wa ṣe ni?
A gbọ́ nǹkan lẹ́yìn ìpàdé.
Láwọn ọba Yorùbá.
Àwọn ọba Yorùbá.
Wọ́n sì pé Sunday Igboho sí pé kó wá ṣe olórí, kó wá lídìí àwọn èèyàn, tó sì jẹ́ wípé àwọn bàbá yìí náà gbọ́n.
Kíní yẹn ò sí mi bí.
Wọ́n mọ̀ wípé ìjọba ti fi nǹkan pè ní forest guard, wọ́n ti fi lélẹ̀ láwọn ẹ̀ṣọ́ aláàbò tó máa wọnú igbó. Àwọn nìkan náà lẹ́tọ̀ọ́ àti wọnú igbó tó fi sì dé tó tí òfin tó tì lẹ́yìn ẹ̀. Tí Sunday bá wọnú igbó, tó òun náà tó jó lórí àwọn forest guard.
Ok, ṣé wọ́n wá fi Sunday Ìgbòho, ṣé wọ́n fi jẹ olórí àwọn forest guard? Kàkà kí ewé àgbọn dẹ̀ ṣe bó ń le sí ní, ó ń le sí ní. Ìwọ búṣì làámù tí ẹ máa ta. Tó bá yẹ gbogbo yẹn máa hàn follow mi. Tó bá ń pe ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ gbọ́kànlé, tó bá yá yín, ẹ máa hàn follow mi, ẹ máa block mi. Èmi ò sí lára àwọn tó máa pàrọwà fún yín o. Kẹ kó ṣìdá, ẹ kó ṣìdánù. Ohun tó wà nílẹ̀ ńsìn, ohun tó ń dó wa, ó ti kọjá oko báyìí nílẹ̀ Yorùbá. Ohun tó ń dó wa ti kọjá oko. Àwọn tí Buhari fún ní amnesty, tí Buhari gbé amnesty lé lọ́wọ́, àwọn yẹn gangan gangan ní Tinubu pàtó tó pa àwọn ọba, àwọn yẹn náà wá kó lọ lọ́dún kó máa bá wa ṣọ́ oko, máa bá wa ṣọ́ igbó. Repentant Boko Haram náà bá wa ṣọ́ igbó wa nílẹ̀ Yorùbá ń sìn. Mo bí ẹ ti gbọ́ pépà gbé o. Àwọn tí Buhari fún ní amnesty, àwọn tó ti pààyàn pààyàn pààyàn, tẹ́mi wọn ti tẹ̀, àwọn náà kó sínú igbó wa ń sìn, kó máa bá wa ṣọ́ igbó. Wọ́n wá pa ọba mẹ́ta torí ₦10,000.
Kì í ṣe pé wọ́n fún wọn 10,000 pé kó lọ pa ọba o. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ bá ti wò ó, kì í ṣe pé wọ́n fún wọn ní 10,000 yẹn kó lọ pa ọba o. Tó bá ti jíyàn gbédé, ìdá àwọn dá mọ́tò dúró, wọn kì í dá mọ́tò dúró pé stop bí ọlọ́pàá, wọ́n á spray ni. Bóyá èèyàn bíi 50 wà ní mọ́tò, tí èèyàn bíi 20 kọ́kọ́ kú, àwọn 30,000 tí wọ́n bá kó wọnú igbó, àwọn yẹn wọ́n máa wá fún ní, wọ́n máa fún wọn ní 10,000. Wọ́n ní each trip àwọn 10,000 làwọn máa ń gbà. Usman Gambari, ẹni tó wà lórí Facebook yẹn, bá mi fún ní èpè. Usman Gambari, ẹ̀yin tó wà lórí Facebook, ẹ bá mi fún ní èpè. À ní block yín, fúnra yín lẹ máa kú òbí bí Usman Gambari. Kò ní dáa fún bàbá ẹ̀, ìyá ẹ̀ máa rìn lọ ni, ìwọ náà máa ṣòfò ni, wọ́n máa jí ẹ gbé ni. Ẹ jẹ́ ká continue. Gambari ni ẹ́. Ẹ̀yin Gambari Alimi Jangono yẹn, olórí ibú ni yín. Ẹ bá mi fún ní èpè, inú mi dùn. Ẹ kàn lórí Facebook yẹn, Usman Gambari, ẹ bá mi fún ní èpè, ẹ bá mi wọ́n èpè fún èpè gidi. Ẹ máa kékú ni, ẹ máa kó orí ibú yín lọ sínú gbòbí tẹ́ ti wá. Àwa kọ́ la bà yí àwọn bàbá yín jẹ́. Nígbà tí àwọn bàbá wa ń dìde, tí wọ́n ń jà fún ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ àlè kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé dìde, tó ń sọ ìtàn aburú, tó ní kinní kan rìn wá láti kinní kan wá sí kinní kan ni, tó lódùdú àárín wá láti ibì kan ni. Nígbà tí àwọn bàbá yín rìn kiri, tí wọ́n joyè olórí ibú, tí wọ́n rìn nínú igbó, àwọn bàbá wa bẹ Elédùmarè, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ni pé Elédùmarè fún wa ní ilẹ̀. Elédùmarè fi ilẹ̀ Yorùbá jíǹkí wọn. Ghana ní ìlú tiẹ̀, Sàfàrà ní ìlú tiẹ̀ tó jẹ́ Haúsá, Yorùbá ní ìlú tiẹ̀, Ìgbò ní ìlú tiẹ̀. Ìgbò ní Ọlọ́run gan bínú sí yín, eléri ibú ni yín, àfẹ́ bá yín ṣe. Ọlọ́run tó ní ilẹ̀ ayé tó lọ́run, ó ń bínú sí yín ní ò ṣe fún yín nílẹ̀. Kí lẹ ṣe fọ́lọ́run tí ò fún yín nílẹ̀? Kí ló tọ́lọ́run dá yín sínú igbó? Ẹranko ni yín. Mẹ́ẹ̀ màálù ló dòyà yín, màálù ló bá ìyá yín sùn. Ẹ wá ń kó àwọn ọmọ àlè Yorùbá kan táyé wọn ti tẹ̀, ẹ wá ń fi ẹ̀sìn kó wọn mọ̀dì. Àwa ò kí àwọn òsì lára àwọn Yorùbá yẹn. Màálù ló dó ìyá yín. Gàbàrí, ọmọ Gàbàrí ni ẹ, màálù ló dó ìyá ẹ. Bàbá wa Awólọ́wọ̀, àwọn àgbà tó da nìyẹn. Wọ́n ní kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, kákúkú bínú kú. Ṣùgbọ́n àwọn bàbá wa ti sìn, ọ̀lẹ ni wọ́n. Wọ́n là kí ń lọ́ba ká lójo. Ọ̀lẹ làwọn bàbá wa ti sìn. Ọmọ Yorùbá náà lè lọ́mọ ogun apá wọn. Usmanu Gàmbàrí, orí ìyá ẹ̀ ò dáa. Ẹ máa kó òṣì yín lọ. Àwọn máa yọ̀ǹda àwọn ọmọ Yorùbá kan fún yín o. Àwọn ọmọ Yorùbá tó ń sọ pé àwọn fẹ́ ja jihadi, ẹ kó wọn dání, ẹ máa kó wọn lọ. Ẹ kó sí yín kò lórí ilẹ̀ Yorùbá. Ẹ lọ jagun, ẹ lọ jagun. Wọ́n jagun ní Palestine, ẹ wọ Palestine kẹ́ lọ jagun bẹ̀. Ẹ lọ Gaza kẹ́ lọ jagun, kí sórí ilẹ̀ tiwa. Ẹ ní kórí burúkú yín wọn wá. A ní faramọ́, ẹ ní jagun níbi bíi àwọn sùmọ́nù, àwọn sọ̀ngọ́mù tí wọ́n ń tẹ̀lé yín. Ẹ lọ sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Ẹ tó bá ti follow mi lórí Ìrìnkèrindò Yorùbá Wuyì, tá bá ti rọ́ máa lè kan tó pa ìtàn kìtàn, màá máa post ẹ̀ sí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Ẹ tó yà Yorùbá Wuyì, kí ló tó post ọmọ yìí? For reference ni, for future reference ni. Tó bá di ọjọ́ iwájú, Elédùmarè máa gbalẹ̀ wa fún wa. Ọmọ Yorùbá, ṣe ń fọ́ ni? Ọmọ Yorùbá, ṣé ẹ̀ ń fọ́ ni? Náà mo ń béèrè lọ́wọ́ yín, ṣé ẹ̀ ń fọ́ ni, ọmọ Yorùbá? Elédùmarè máa gba ilẹ̀ wa fún wa, ó ti di dandan. A máa gba àfọ́ o, a máa gbalẹ̀ wa. Kò ní pẹ́ mọ́ lágbára Ọlọ́run, a máa gbalẹ̀ wa. Tá bá wá gbalẹ̀ wa, àwọn ọmọ àlè tí wọ́n ń sọ ìtànkítàn yẹn, àmọ́ à nílé wọn kúrò ńlẹ̀ wa. Àfi tó máa fẹ́ tẹ̀lé àwọn Gàǹbàrí lọ lókù. Tó máa tẹ̀lé àwọn Gàǹbàrí lọ, kọ́ máa lọ, kọ́ máa tẹ̀lé àwọn Usman Dan Fodio. Kéèyàn bí mo kọ́ sọ ní Usmanu, Usmanu, wọ́n máa tẹ̀lé wọn lọ, kọ́ máa tẹ̀lé wọn lọ. Ṣùgbọ́n àwa lórí ilẹ̀ bàbá wa, no, a nílé wọn. À lè máa play àwọn fídíò yẹn fún àwọn ọmọ wọn. Bọ́ ìkọ́ ẹ̀ṣẹ̀ jáde nísìn, ó wà lórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Tẹ bá rí ìtàn ẹ, tẹ bá ti follow mi lórí Ìrìnkèrindò Yorùbá, ẹ lọ follow mi bẹ́ẹ̀ o. Tẹ bá rí ìtàn oríṣiríṣi tó ń sọ, ó là kí n ṣe Yorùbá, ó ní Yaruba, Yaruga, àwọn ìtàn orí ibú tó ń sọ.
Èmi ò jù sí mi, èmi ò ní fún lésì, ṣùgbọ́n màmá bá màmá fi sí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ìyẹn máa dàbí portfolio tí àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ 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 ẹ̀ tó rà máa bọ́ lóko ẹrú o. Ojú tó ń pọ́n ìṣin wa kò kí ń ṣe àpọ́nkú, àpọ́nlà ni. Ojú tó ń pọ́n ìṣin ọmọ Yorùbá kò kí ń ṣe àpọ́nkú, àpọ́nlà ni. Ṣe bó ti ń ba àwọn bàbá wa náà nísìn, ó ti ń kàn wọ́n.
May 29, 2020.
Ẹ̀bọ́n tí ń kàn wọ́n. 1 billion péré ni wọ́n fún yín nílẹ̀ Yorùbá. 1 billion péré ká compare sí iye tí wọ́n fún wọn nílẹ̀ Haúsá làwọn náà ti ń jáde. 1 billion tó tí wọ́n ti ń fún wọn lówó. Ẹ ṣe ìyá mi ẹ̀fọ́, God bless you. Tó tí wọ́n ti ń fún wọn lówó nílẹ̀ Haúsá, àgbọ̀n pa. I think I have one here tí mo bá, but nísìnyí wọ́n ti fún wọn 1 billion nílẹ̀ Yorùbá ń sìn, àgbákò tí wàá dé, táwa ló jẹ̀bi? Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, please, ta lẹni tó jẹ̀bi? Ẹ jọ̀ọ́, bá mi dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ bá mi dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ọmọ Yorùbá, ta lẹni tó wá jẹ̀bi báyìí nísìn? Ṣáwọn bàbá wa náà jẹ̀bi àbáwọn ọmọ Fúlàní? Lẹ́wọ́n ní kí wọ́n máa fọwọ́ ra àwọn kan lórí. Èmi ò sí lára tó máa fọwọ́ ra yín lórí o. Tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, tètè àwọn follow mi kíákíá. Tínú bá ń bí ẹ, tètè má dúró kó má bàa gba èpè o. Kó ètè unfollow mi tínú bá ń bí ẹ. ₦1 billion ná fún wọn o, tó dogun tó dogun báyìí nísìn ní Nàìjíríà, ní ọ̀dọ̀ àwọn Haúsá. Bá tó fẹ́ pè wọlé yẹn lè pè wọlé nísìn. Ok, 6:16. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá ti bá mi, ah, ẹ dákun torí ọ̀rẹ́ ní sùúrù. Ẹ̀yin tẹ́ bá ti bá yẹ kí n polówó ọjà, kí n fi yẹn wá kíní jáde. Tí ẹ bá ti bá mi lọ sórí àwọn tó ẹ̀yin tó ń wọkọ̀ tẹ̀ ń wáyà o, ẹ dákun, ẹ ṣàánú ajé. Tinubu ló jẹ̀bi. Ẹ bá wọn sọ pé Tinubu, ẹ má ní Tinubu, ẹ má sọ pé àwọn bàbá wa. Ẹ bá mi kọ́ síbẹ̀, ẹ̀yin bàbá wa, ẹ lè máa wo ṣòye, ẹ̀yin lẹ jẹ̀bi. Ìkà òní yín, ìkà níyìn. Ẹ kò lè má rẹ̀ ní sọ fún yín káwọn èèyàn máa fọwọ́ bẹnu ṣe pé àwọn tèmi lọ. Mo dẹ̀ ń kí lòlò sọ akálòlò kí máa ń bẹ̀rù àti sọ̀rọ̀, torí ìwọ̀nba la lè sọ nínú ọ̀rọ̀. So ìwọ̀nba tá máa sọ yẹn, a ní bẹ̀rù àti sọ fún yín wípé ẹ̀yin bàbá wa lẹ jẹ̀bi. Nígbà táwọn people tí wọ́n ń ṣe sàǹdóró fún wa, where were you? Níbo lẹ wà? Ẹ fọwọ́ lẹ́rán ni nà ẹ ń wò wá. Wọ́n pa oníkálukú àrókò lọ mọ́. Ebi ti fẹ́ fọ́ ojú anybody. Kí lẹ sọ? Ẹ sọ wọn kàn ẹ ìlú kò kàn mí lẹ̀ ń lù. Tó bá lè wó kówó kò kàn yín, òun lẹ̀ ń wù náà. Ojú everybody ti fẹ́ bó báyìí nísìn. Ibi máa fọ́ ojú anybody. Èyí tẹ́bi ò dẹ̀ fọ́ ojú yín, wọ́n máa wọ́ yín ní ìwọ́kù ẹ̀pọ́n tí ń wọ́ yín ní ìwọ́kùwọ̀, ìwọ sàárà náà ń wọ́ yín. So ẹ jẹ́ kí n tan fóònù kalẹ̀. Tó bá fẹ́ pè wọlé lè pè wọlé nísìn. Mo fẹ́ wo ibi tí mo fi kíní yẹn sí ni o. Àwọn ọmọ Dúpẹ́ Onítìrí tí wọ́n lọ sí kinní, wọ́n nìkan ni wọ́n kú. Kó lọ́ọ́ bá tẹ̀sáfẹ́fẹ́ rere. Ẹ má pè mí ṣe mítìnì níwò yìí o. Ẹ dákun, ẹ ní ṣàgbákò. Ẹ má pè mí sí mítìnì táìmù yìí, mo ń ṣe ṣó lọ́wọ́ jàre.
May 29, 2020.
Bàtà láwọn fẹ́ pè wọlé, tẹ́ bá pè wọlé mọ́ ká mọ́ o.
140.
Kí wọ́n má pè mí after show o. Tábà tí wọ́n tó fẹ́ pè nísìn. Mo ń bọ̀ wá bá ẹ o, Sàkáwù àbí kí ló porúkọ ẹ, ọmọ Gàmbàrí. Mo ń bọ̀ wá bá ìyẹ́ ẹ, orí ìyẹ́ ẹ máa dàrú lórí show mi lé ní. Máa block after this show, but kí n tó block ẹ, ọ̀rọ̀ tí ikún gbọ́ tí etí ẹ̀ fi di, ó máa gbọ́ lẹ́nu mi. Ọ̀rọ̀ tí ikún gbọ́ tí etí ẹ̀ fi di, ó máa gbọ́ lẹ́nu mi. Torí èmi ò pè yín lórí show mi. Mi ì pè yín. Kí ló mú yàrá ìyá yín tẹ̀lé block mi? Yàrá ìyá ẹ̀, ọmọ Gàmbàrí, kí ló mú yàrá ìyá ẹ̀ tó lè block mi? Ọ̀rọ̀ tí kún gbọ́ tẹ́tí ẹ̀ fi di, wàá gbọ́ lórí show mi. Èmi ò pè yín. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, àwọn èèyàn sọ pé ìjẹkújẹ ni kò jẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ́ ń ṣe. Kí lẹ tún fẹ́ jẹ? Ohun téèyàn ń jẹ nínú ayé Gbogbo yín lẹ ti jẹ́ téèyàn ń jẹ nínú ayé pátápátá. Kí ló kù? Kí lẹ tún fẹ́? Kí ni Dáúdà yìí fẹ́ dà? Ẹni sùn yà kí n fi yín sí kí lórúkọ ẹ̀. Kí ni Dáúdà yìí fẹ́ dà yìí, bàbá yìí? Kí ni tẹ́ tún fẹ́ dà nínú ayé? Àwa ń pariwo pé wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn. Ẹni sùn sà, olóyè Sunday Igboho ní ẹ jẹ́ ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká wọnú gbó fún ara wa. Olóhùn ò béèrè sílè kan lọ́wọ́ yín, ó ní ẹ ṣáà ti ṣàtìlẹ́yìn fún wa. Ẹ wá pé ẹ jẹ́ ká pa ọmọ wa Sunday Igboho, ọmọ wa Sunday Igboho. Lẹ́yìn ìgbà yẹn, àgbọ̀n pa. Lẹ́yìn tó pa àwọn ọba, tẹ́ ẹ sọ̀rọ̀ pé wọ́n ti pa ọba o, ẹ ọmọ wa Sunday Igboho, àmọ́ bóyá wọ́n sọ fún yín pé kẹgbẹ́nu yín dákẹ́ ni. I don't even know. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rò pé wọ́n ṣe dákẹ́? Orí ìyá ẹ̀ ò dáa.
Ẹ kú ètò mọ́.
Ẹ káàbọ̀, ẹ bá a sọ̀rọ̀, ẹ ṣeun.
Ẹ ṣe rí, alákọ̀ọ́kọ́ náà, àwọn èèyàn wa, wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ máa mọ nǹkan kan tó yàtọ̀. Kí ni nǹkan náà? Ni wípé Yorùbá nation is not for Muslim, it's for everybody. Ẹ̀sìn tó bá wù ẹ́, tó bá believe nínú ẹ̀, ṣe with peaceful, with peace. So Yorùbá nation ń ṣe nípa pé, Yorùbá nation ń ṣe nípa pé bóyá ẹ torí pé ẹnìkan sọ̀rọ̀ sí mùsùlùmí, àwọn kinní kan wọn ò ní dá sí ọ̀rọ̀ Yorùbá nation. Ní ìpìlẹ̀ gan, ní ilẹ̀ káàró òjìrì, ẹ jẹ́ ká lọ wo àwọn èèyàn tó ní ipa gidi ní ìpìlẹ̀ Yorùbá, orúkọ pure Yorùbá ni wọ́n ń jẹ́.
Bí Wọlé Ṣóyínká.
Bí Wọlé Ṣóyínká, kinní kan Ifá, kinní kan, kinní kan Ifálànà. Ẹ jẹ́ ká check Abraham Adésànyà.
Abraham Adésànyà, Fálànà. Ẹ bá dárúkọ àwọn bàbá wa yẹn kí n máa pín ní ẹ̀, àwọn tó ń lapa nínú ayé. Tinubu.
Tó ti lápá ní Tinubu, ọmọlódò idẹ.
Ọmọlódò orin, ó ti fẹ́ everybody lórí dànù.
Tó ti fẹ́ anybody lórí dànù. Ẹ get ìyẹn ọ̀tọ̀, cause ẹlòmíì sọ pé ẹ bóyá péjì Yorùbá Wuyì, Yorùbá Wuyì ń dá sọ́rọ̀ ẹ̀sìn ẹ, wọ́n ṣe kinní kan.
May 29, 20
Wọ́n máa kékú ni. Àwọn tí wọ́n ń sọ máa kékú ni. Kò sí nǹkan tó kàn mí. Wọ́n máa kékú ni.
Gbogbo ìgbà tẹ́ ẹ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn gan, Mufti Ìwó sọ pé Islamic nation lòún fẹ́. So all these people, mi mọ ignorance, mi mọ Wọn.
What was the fuel cost that time?
Mo wo fídíò Koiki ní ọ̀sán yìí, àwọn àti olóyè tán wà ní Wales, tán lọ sí Wales, tán lọ visit
À ń gbọ́ yín sà.
Máa yẹn tán lọ visit máa yẹn, máa ní ọmọ Yorùbá, mo ti gbàgbé orúkọ máa yẹn ní Wales. Wọ́n wá ń sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Mo fẹ́ mú àwọn point kan jáde. Máa yẹn, ó ní pé ní Wales yẹn, pé gbogbo population wọn, pé bóyá ló ṣe ju 3 million lọ.
Country dẹ̀ ni wọ́n.
Country dẹ̀ ni wọ́n. Ó ní kódà gan, ó ní pé Wales language is first before English. Ó ní ní school wọn, ó ní language Wales ni wọ́n fi ń teach everybody ní school.
May 29, 2023. What was the fuel?
Ẹ má bínú, à ń gbọ́ yín sà.
Shenget. So ó ní ní Wales yẹn, pé ó ní ní Wales yẹn, cause mo ń wo program ibi tí Ìgbòho àti Kóìkì ti wà ń bẹ̀. Ó sọ pé èdè yẹn gan, ó ní wọ́n fi ń kọ́ àwọn students ń bẹ̀ ní school. So that is the reason why táwa náà bá get Yorùbá nation wa, Yorùbá will be the first language tí everybody máa máa tọ́ before anything.
Bọ́lá Ìgè. Ẹ ṣe gan jàre, Adéníran Ògúnsànyà.
So Yes, bóyá wà nìyẹn, kò ń ṣe pé
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Kò ń ṣe pé kíní kan, Yorùbá ò yẹ anybody ò lè threaten yín o, ajé.
Wọ́n máa gbé wá. Èmi ò, ó dàbí tí mo ti ẹ̀ wá bá dé yìí, èmi ò bẹ́ anybody kó join Yorùbá nation mọ́. Tẹ́ bá join Yorùbá nation, lọ kú ni.
Ajé.
Ta ni lórí? Èmi ò mọ mọ́ bẹ́ẹ̀, mi ò mọ̀ yán bẹ́ẹ̀. Ẹ kó sì síwájú.
tó ń ṣẹlẹ̀ nípa Religion yẹn gan sìn, ó dáa bó ṣe ń ṣẹlẹ̀ ń sìn.
Kó sì síwájú, mi ò mọ̀, mi ní bẹ́ẹ̀ anybody o. Tẹ́ bá fẹ́ join Yorùbá nation, ẹ kó sì dànù, ẹ kó rí burúkú lọ join Yorùbá nation.
Ó
Gẹ̀ẹ́ni àgbẹ̀dì kan tẹ̀ ń ṣe yìí, àwọn èèyàn ní join Yorùbá, orí yín ti yí dànù. Ẹ má join, ebi máa fọ́ ojú yín, ebi máa fọ́ ojú yín.
Ẹ fún wọn lẹ́nà.
Bí máa fọ́ ojú yín.
Ṣèbó náà ti sọ ní Kwara State pé àwọn ìlú kan ń sìn, gbogbo àwọn ọba ibẹ̀ wọn ò lè sún palace mọ́.
Bàbá tó bóyá Sunday Igboho, mo post, ọba àlú ẹ̀ ti sá lọ. Yes, bàbá tó bó olóyè Sunday Igboho yìí, tẹ́bà tí ì lọ wò ó, tó ní ẹ Sunday Igboho ọ̀sẹ̀ á lọ sí British kìíní kan, ẹ lọ wo lórí péjì mi, mo play fídíò yẹn. Bàbá yẹn ò kí ń ṣọmọ Kogi, ọmọ Òmùpó ní. Ọba àlú ẹ̀ ti sá lọ, ọba àlú ẹ̀ ó ti sá lọ. Àbẹ́ ẹ̀ wo ni ẹ̀yin wo yẹn ti wo lórí péjì mi? Bàbá tó sọ̀rọ̀ lórí TikTok, bàbá gbọ́nà, ọmọ Òmùpó ni wọ́n. Ọba wọn ti sá kúrò láàfin, wọ́n ti lọ fún ọba wọn lẹ́tà. Àwọn Gàmbàrí, wọ́n ti lọ fún ọba wọn lẹ́tà pé àwọn fẹ́ wá jí wọn gbé. Kábíyèsí ti ya dànù. Kábíyèsí ọba Òmùpó ó ti sá lọ. Ọba Ọ̀là ó ti sá kúrò láàfin.
Ọba Ọ̀la ti kúrò láàfin.
Ọba Àwọn ọba tó wà ní Ìfẹ́lódùn local government, mẹ́jọ nínú wọn ló ti sá kúrò láàfin. Lagos State ni wọ́n ń gbé. Mo play fídíò yẹn, wà lórí péjì mi.
Wọ́n rí ló tètè.
Owó òṣìwò nìyẹn? Àwọn ọba ọmọ máa sá kúrò láàfin fún yín, àbẹ́ ìṣorí burúkú ni. Ẹ ṣeun sà, kẹ́lẹ́ mi lè pè wọlé. Ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n rí lókè. Ok.